Good day. This is the Midday News. I am Adetoke Olaleye. As security challenges continue to threaten peace and development across the country, stakeholders in Ibadan Northwest Local Government have called for stronger collaboration among government, security agencies and residents to protect lives and property. The call was made at a stakeholder security summit convened to address emerging security threats and explore sustainable solutions for safer communities. Our reporter, Adiola Oladele, has the details from the local government secretariat, Onireke, Ibadan.
The Ibadan Northwest Stakeholder Security Summit brought together government officials, security personnel, community leaders, and other stakeholders to deliberate on prevailing security concerns, identify practical solutions, and strengthen collaborative efforts towards ensuring a safer society. Addressing participants, the chairman of Ibadan Northwest Local Government, Alhaji Abdurrahman Adepoju, reiterated the council's commitment to supporting security agencies through strategic collaboration, provision of logistics within available resources, and the creation of platforms that foster cooperation among relevant stakeholders. He noted that recent incidents of kidnapping and attacks on innocent citizens in various parts of the country, including the abduction of pupils and their teachers in Orire Local Government Area of Oyo State, highlights the urgent need for collective action against insecurity.
You must cultivate the habit of reporting suspicious movements, strange activities, and criminal elements within our neighborhoods to the appropriate authorities. Timely and accurate information can help prevent crimes and save lives.
In separate presentations, the representative of the Deputy Commissioner of Police, State Criminal Investigation Department, Iyaganku, CSP Rotimi Ogundipe, and the Area Commander, Area A Command of the Nigeria Security and Civil Defense Corps, Iyaganku, ACC Ajibola Sonda, stressed the importance of intelligence gathering, timely information sharing, conflict resolution, and peaceful coexistence as critical tools for tackling security challenges. Also speaking, Special Assistant to the Governor on Security Matters, Honorable Abayomi Fagbenro, described security as a major priority of the administration of Governor Seyi Makinde and reaffirmed the government's commitment to strengthening the state security architecture. He encouraged residents to make use of the state toll-free emergency number 615 to report suspicious activities and security threats for prompt intervention.
Initiative that the present administration put in place is that initiative about calling 615. That whenever you see something, you say something. And whenever you want to say something too, the people should make sure that what they are saying is actually the correct information needed for us to be able to take care of whatever that problems might be. So I'm just going to urge all the people of Oyo State, not just Oyo State alone, but the entire Nigeria, that security is solely the responsibility of every citizen. So we all need to come together at this trying time and work our differences and find a way to eliminate this problem that is facing our nation.
The summit, themed Rising Security Challenges and Their Effects on Society, The Way Forward, also featured interactive sessions and goodwill messages from stakeholders, all aimed at promoting collective responsibility in safeguarding communities. Adeola Oladele, BCOS News.
As economic realities continue to pose challenges for many households, financial discipline and a strong saving culture have become increasingly important for achieving financial stability and long-term security. Experts say prudent spending and regular savings can help individuals meet future needs, cope with emergencies, and avoid unnecessary debt. Staff reporter Olubunmi Lawal examines the importance of financial discipline and saving habits.
Financial discipline is the ability to manage money responsibly through careful spending, budgeting, and informed financial decision making. It involves prioritizing essential needs, avoiding impulsive purchases, and maintaining a balance between income and expenditure.
Closely linked to this is the habit of saving, which entails setting aside a portion of one's income on a regular basis for future needs. Savings can serve as a financial cushion during emergencies and can also be used for education, investment, business expansion, retirement, and other life goals. Speaking on the importance of financial planning, a financial expert, Mr. Tuji Adepeju, stressed the need for individuals to embrace financial discipline and cultivate a saving culture through formal banking channels, cooperative societies, periodic contributions, and other structured savings platforms.
You know, when you make mention of savings, I give credit to our market women. These people that go around, Alajo, they do a lot of this savings for people. And when you also belong to a cooperative society, whether at work or in your community, you can gain a lot. You make a savings of probably 10,000 naira, just a hypothetical figure, and in your society, you can take up to, is it 300% of your savings? And with all this that you take, and which we call in those days, we call, you take a loan, as soon as you are finishing it, finishing the repayment, you take another one. People have built houses.
Mr. Adepeju acknowledged that economic challenges such as inflation, fluctuating market conditions, and low income levels often make saving difficult. However, he advised individuals to develop realistic and flexible budgets, prioritize essential expenditures, and reduce unnecessary spending in order to maintain financial stability.
There are ways that you have to do, I mean, discipline yourself financially. I mean, when it comes to finances and expenditure. You know, as a person, you cannot control your income, whether you are a civil servant, a public servant, or a self-employed, because it is what comes in that is your income. What you can check and monitor and control is what goes out from you.
Some respondents also shared their views on financial discipline and savings. While a number of them noted that they are able to save consistently and adhere to spending plans, others attributed their inability to do so to prevailing economic pressures and rising living costs.
I'm a family man. I have members of a extended family who can decide to come to me for any assistance at any point in time. And also, you know, as an African, so it is even alien to our culture. You can't be strict with your spending. So there are occasions that are things that you didn't even dream of will crop up, and you have to do something to tackle it as they come.
I have a current account for to run the business, and then a savings account to take care of all these little, little expenses and some other things. So definitely, in a month, we have a budget, but you know that we have to be dynamics because of the situations of the country. If you budgeted that this is what you are going to spend this month, definitely there will be a variation because of the fluctuations in the economy and some other things.
As a family woman, we try to follow the budget, but it's not possible with the economy we are right now, because when you budget to do something, maybe for a certain amount, when you get to market, you realize that the actual amount you budgeted for is not the amount you are going to meet at the market. So at times we try to work towards it, but it doesn't really work.
Financial experts maintain that financial discipline and consistent saving remain critical tools for attaining financial independence and long-term prosperity. By planning effectively, spending wisely, and saving regularly, individuals can build a more secure future and improve their overall quality of life. Despite prevailing economic uncertainties, those who embrace prudent financial practices are better positioned to withstand financial shocks and achieve their personal and financial goals.
Olubunmi Lawal, BCOS News.
BCOS TV is now on Naija TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, security is everybody's business. If you see something, say something. And that's the end of the midday news. Thank you for watching.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join Oyo State Government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Bí ìṣòro ìpèníjà ètò ààbò ṣe ń peléke sí nílẹ̀ wa Nàìjíríà, èyí tó ń dúnkokò mọ́ ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àwùjọ wa, àwọn tó ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ ìdàgbàsókè àwùjọ wa níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Ìbàdàn ti béèrè fún àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin ìjọba àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò, títí kan àwọn èèyàn tí wọ́n jẹ́ olùgbé níbẹ̀. Níbi ẹ̀sìn ni wọ́n ti pèsè ètò ààbò èyí tí ó lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà fún ẹ̀mí àti dúkìá wọn. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi àkànṣe ètò ọ̀rọ̀ lórí ètò ààbò èyí táwọn tó ní nǹkan ṣe pé ìpàdé rẹ̀ láti lè wá ojútùú sí ìpèníjà ètò ààbò èyí tí ó lè jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè wa. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé ó bá wọn péjú síbi ìpàdé ọ̀hún, àbọ̀ rẹ̀ rèé, ẹ bá mi ká lọ. Ìpàdé àpérò àwọn tó ní nǹkan ṣe lórí ètò ààbò tíjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Ìbàdàn ṣètò ló ṣe ìkójọpọ̀ àwọn òṣìṣẹ́ ọba, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ààbò, àwọn aṣáájú àwùjọ àti àwọn mìíràn tí ọ̀rọ̀ ètò ààbò kàn láti lè jíròrò lórí ìpèníjà ètò ààbò àti ọ̀nà láti lè wá ojútùú sí ìpèníjà ọ̀hún, tó fi mọ́ síso okùn àjọṣepọ̀ láàrin gbogbo àwọn tọ́rọ̀ náà kàn kó dán mọ́rán sí i lẹ́ka ìpèsè ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwùjọ wa. Nígbà tó ń bá àwọn olùkópa níbi ìpàdé ọ̀hún sọ̀rọ̀, alága ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Ìbàdàn, Alhaji Abdulrahman Adépọ̀jù, ó tẹnumọ́ pàtàkì ìpinnu ìfaraẹnijìn ìṣèjọba ìjọba ìbílẹ̀ ọ̀hún láti ṣètò àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún gbogbo àwọn àjọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò nídìí pípèsè àwọn ohun tó bá yẹ fún wọn láti lè pèsè àǹfààní fún àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin gbogbo àwọn tọ́rọ̀ ètò ààbò náà gbèrú. Ó wòye pé ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjínigbé èyí tó ń wáyé lẹ́nu lọ́lọ́ yìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí, tó fi mọ́ ti ìkọlù ìjínigbé tó wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ló ń ṣe àfihàn ìdí pàtàkì tó fi yẹ ká mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn, pẹ̀lú àfikún pé àjùmọ̀ṣe ńṣe ni ọ̀rọ̀ náà gbọ́dọ̀ jẹ́ láàrin àjọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò àti gbogbo àwọn tó ní nǹkan ṣe lágbọ̀n yìí.
Gbogbo àwọn tí ń wọ ọ̀daràn yìí, a rí i pé àárín wa náà wọ́n ń gbé. Bó la ṣe wá fẹ́ ṣe tó fi jẹ́ pé a ní rí nǹkan ká panu wa mọ́? Báwo la ṣe ní rí nǹkan tá a rú ọmọ bá wa láti lọ sọ fún àwọn tí ó yẹ ká sọ fún? Gbogbo àwọn tá a dẹ̀ pé náà ni àtàwọn ọlọ́pàá àti gbogbo náà sọ wípé kò sí tí wọ́n á sọ fáwọn tí ó bò káwọn èèyàn sọ̀rọ̀ síta. Tí wọ́n bá rí nǹkan, kí wọ́n mú kí wọ́n wá sọ fáwọn. Tí wọ́n bá ti sọ fáwọn, gbèsè tó yẹ káwọn ó gbé, àwọn ó gbé.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ níbi ìpàdé náà, aṣojú igbákejì kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ èyí tí ó bá wọn péjú síbi ìpàdé ọ̀hún lẹ́ka tó ní nǹkan ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí, CSP Rotimi Ògúndípẹ̀, alákòóso iléeṣẹ́ àjọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò àbọ̀rẹ́nilàbò ló lẹ́kùn Area A, ACC Ajíbọ́lá Sàǹdà, wọ́n mẹ́nuba pàtàkì iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ àti iṣẹ́ ojúlalá kan fi ń sọ́rí, títí kan fífi ìròyìn tó bá yẹ nípa ètò ààbò tó àwọn tó bá yẹ létí lákòókò tó yẹ. Wọ́n rọ gbogbo àwọn olùgbé nípìnlẹ̀ Ọ̀yọ́ láti jojú lalákan fi sọ́rí, kí wọ́n sì máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo ọ̀nà. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Ṣèyí Mákindé lórí ètò ààbò, Ọ̀nàrẹ́bù Àbáyọ̀mí Fagbèrò, ó ṣe àpèjúwe ètò ààbò gẹ́gẹ́ bí ohun kan tó ṣe pàtàkì sí ìṣàkóso èyí tí gómìnà Ṣèyí Mákindé tí ó ń darí rẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́. Ó fọwọ́ ọ̀dánilójú sọ̀rọ̀ pé ìjọba ti fi kún àyàn rẹ̀ lórí ìpèsè ètò ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ké sí àwọn olùgbé nípìnlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìdámọ̀ nọ́mbà ìpè pàjáwìrì lórí ètò ààbò tí ṣe 615, pẹ̀lú àfikún pé ọ̀fẹ́ ní ojú òpó ìpè náà jẹ́. Ó ní kí wọ́n má sì jẹ́ kí etí ẹ̀ka aláṣẹ di nípa ìròyìn tó bá lè ṣe ìrànwọ́ fún ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò.
Wọ́n ń gbìyànjú níwọ̀nba agbára títí wọn. Lára àwọn ìgbìyànjú tí wọ́n ń ṣe ni pé gbogbo àwọn bíi àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Operation Burst wa, àwọn garrison commanders wa, àwọn civil defence wa, gbogbo àwọn tó wà nípa ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa Engineer Ṣèyí Mákindé, wọ́n make sure pé wọ́n fún wọn ní àwọn nǹkan tí wọ́n nílò láti fi ṣe iṣẹ́ wọn, kí iṣẹ́ yẹn kó lè yè koro ní àkókò tí a wà yìí. Lẹ́ẹ̀kejì, à ń dẹ̀ inú rọ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá pé tí wọ́n bá rí nǹkan, Kí wọ́n sọ nǹkan tó má dẹ̀ fẹ́ sọ nǹkan náà, kán rí pé ní tí wọ́n ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ, kì í ṣe.
Àkórí ìpàdé ètò ààbò ọ̀hún ni wọ́n pè ní ìpèníjà ètò ààbò, ipa rẹ̀ lórí àwùjọ wa, ọ̀nà àbáyọ. Níbẹ̀ sì ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìfarakínra lórí ọ̀nà láti jẹ́ kí àfojúsùn àgbékalẹ̀ ìpàdé ètò ààbò náà kó wá sí ìmúṣẹ. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Bí ọ̀pọ̀ mọ̀lẹ́bí ṣe ń dojú kọ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà pẹ̀lú bí ètò ọrọ̀ ajé ṣe rí báyìí, ó ti pọn dandan láti ní ìkóraẹni níjàánu nípa ìṣúná àti àṣà fífi owó pamọ́ kí wọ́n lè ní ètò ìṣúná tí yóò dúró rẹ̀. Àwọn onímọ̀ sọ wípé níná owó lọ́nà tó yẹ àti fífi owó pamọ́ lóòrèkóòrè wọ́n ló lè ran èèyàn lọ́wọ́ láti lè bá àwọn àìní ọjọ́ iwájú pàdé àti láti lè kojú àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí á sì lè dènà gbèsè. Akọ̀ròyìn wa Olúbùnmi Lawal ṣe àgbéyẹ̀wò pàtàkì níní ìkóraẹni níjàánu lórí ètò ìṣúná àti àṣà fífi owó pamọ́. Ẹ gbọ́ àlàyé yòókù lẹ́nu Kẹ́hìndé Adéọ̀sùn.
Ìkóra ẹni ní ìjánu lórí ètò ìṣúná ni bí a ṣe ń mójútó owó nípa nínáwó lọ́nà tó tọ́, ìlànà bí a ṣe ń náwó àti ìpinnu tó tọ́ lórí ìṣúná. Ó tún jẹ́ gbígbájúmọ́ àwọn ohun tó ṣe pàtàkì, yíyàgò fún àwọn ìnáwó tí kò wúlò àti mímójútó owó tó ń wọlé àti èyí tó ń jáde. Ohun tó súnmọ́ èyí pẹ́kípẹ́kí ni ìwà fífi owó pamọ́, ìyẹn yíya owó sọ́tọ̀ lára èyí tó ń wọlé fúnni lójoojúmọ́ fún ìlò ọjọ́ iwájú. Fífi owó pamọ́ jẹ́ ìlànà ìṣúná tá a lè rọ̀gbọ̀kúlé lásìkò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tí a sì tún lè lò fún ètò ẹ̀kọ́, ìdókòwò, mímú okòwò gbòòrò, ìfẹ̀yìntì àti àwọn àfojúsùn mìíràn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí pàtàkì ṣíṣe ìpinnu lórí ètò ìṣúná, onímọ̀ nípa ètò ìṣúná Ọ̀gbẹ́ni Túnjí Adépẹ́jú sọ ìdí rẹ̀ tó fi yẹ kí ènìyàn ní ìwà ìkóra ẹni ní ìjánu lórí ètò ìṣúná àti fífi owó pamọ́ nípa lílo àwọn ilé ìfowópamọ́, ẹgbẹ́ alájẹṣẹ́kù àti àwọn ọ̀nà míì tí ó wà fún fífi owó pamọ́.
Gẹ́gẹ́ bí ẹbí, kí ni nǹkan tí a ní ńlẹ̀ jẹ́ pé tí nǹkan pàjáwìrì bá dé, àìlera kan ni, ikú òjijì ni, àbí nǹkan báwọn wọ̀nyẹn, tàbí ìnáwó kan tó kàn ṣàṣàdé jálùyàn, báwo la ṣe fẹ́ ṣe tá a fi lè ṣe nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ọmọ, tí ẹ pé ojú ò ní tì wá láàárín ẹbí àti láàárín àwùjọ? Òun ni nǹkan tó ń fa ká máa ní ìfowópamọ́.
Ọ̀gbẹ́ni Adépẹ́jú sọ pé àwọn ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé bí ẹ̀kúnwó orí ọjà, ségesège lórí ọjà àti owó tásọ́rẹ́ tó ń wọlé lè mú kí ó ṣòro láti lè fowó pamọ́. Ẹ̀wẹ̀, ó wáá rọ àwọn èèyàn láti máa ṣàmúlò ìlànà bí a ṣe ń náwó, kí wọ́n mú àwọn ìnáwó tó ṣe pàtàkì lọ́kùnkúndùn, kí wọ́n sì yàgò fún àwọn ìnáwó tí kò wúlò kí ètò ìṣúná wọn lè dúró re.
Bí ó ṣe wù kó kéré tó yìí, a ní láti mọ bá ṣe máa ṣe ètò yẹn láàárín tọkọtaya, láàárín òbí àti ọmọ àti láàárín ẹgbẹ́. Òun ni wọ́n fi jẹ́ pé máa ń yan àwọn èèyàn wa tó máa ń wà nínú ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ tó jẹ́ pé bówó ṣe ń dé kó tiẹ̀ tó dọ́wọ́ olúwẹ̀ ni a ti bá yọ owó yẹn kúrò ní ibi tí a ti ń ṣiṣẹ́. Yàtọ̀ sí ti aláfọwọ́sowọ́pọ̀, ọ̀ pé àwọn kan ní àárín wa náà a máa ń ṣe àjọ. Àjọ yìí, àwa mẹ́rin, márùn-ún, mẹ́fà, 10 tá a máa kó ra wa jọ wípé ẹnìkan gbogbo wa máa dá bóyá 100 náírà lóṣooṣù, tẹnìkan á kó ní oṣù yìí, ẹnìkan á kó lóṣù tó ń bọ̀, ẹnìkan á kó ní tó fi máa di pé ìbá ṣe máa ń tú yẹn, á ti wo kí ni nǹkan tá a fẹ́ ṣe. Bóyá èmi tí màá kọ́ kó ìnáwó yẹn ti dé sílẹ̀, bóyá mo fẹ́ ṣe òrùlé ilé ni, tí n bá ti kó tán báyìí, màá máa dá fún àwọn ẹlòmíì, màá dẹ̀ ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Lára àwọn tí wọ́n bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ fi èrò wọn hàn lórí níní ìkóra ẹni ní ìjánu lórí ìṣúná àti fífi owó pamọ́. Ọ̀pọ̀ wọn ní àwọn lè fi owó pamọ́ déédéé tí àwọn sì ń tẹ̀lé ìlànà bí a ti ń náwó, nígbà tí àwọn yòókù sọ pé fífi owó pamọ́ kò rọrùn fáwọn.
Nítorí bí ọrọ̀ ajé ṣe rí.
So ẹni tí ó nílò owó ọmọ school, ẹni tó fẹ́ gbọ́ bùkátà kan tó dẹ̀ rò pé tó máa bá mi, màá ràn òun lọ́wọ́. So kò sínú plan mi, but tó bá ti wá, mo gbọ́dọ̀ sílẹ̀kùn lé mi lẹ̀ fún, torí pé èèyàn mi náà ni. So ó dẹ̀ tọ́ sí mi sí wá bá mi. So nǹkan bẹ́ẹ̀, ẹ̀ lè ro, ẹ̀ lè kọ́lẹ̀ níbẹ̀rẹ̀ oṣù àbí níbẹ̀rẹ̀ ọdún.
Ẹni tó ní ìdílé, ẹni tó sì níṣẹ́ tó ń ṣe, a gbọ́dọ̀ àfojúsùn, ó gbọ́dọ̀ jẹ́ pé lórí èlò ni a fẹ́ pawọ́lé, èlò la ó sì ná nínú ẹ̀ nínú oṣù. Bẹ́ẹ̀ ni àwa máa ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí ọrọ̀ ajé tí ò fara rọ, ìgbà míì wà tó yẹ pé ọ̀tọ̀ ni nǹkan tí ẹ fojú sí, ọ̀tọ̀ ni nǹkan tó yẹ pé yóò ṣẹlẹ̀.
Lóòótọ́, a máa ń gbìyànjú láti ṣiṣẹ́ tọ̀nà ètò ìnáwó, ṣùgbọ́n kì í sábà lè ṣeé ṣe.
Àwọn onímọ̀ nípa ìṣúná ṣàtẹnumọ́ pé kíkóra ẹni ní ìjánu lórí ìṣúná àti fífowópamọ́ déédéé ní ọ̀nà gbòógì láti ní òmìnira lórí ìṣúná àti ọrọ̀ pípẹ́. Nípa ṣíṣe ìpinnu tó yẹ, nínáwó lọ́nà tó tọ́ àti fífowópamọ́ déédéé, àwọn èèyàn yóò ní ọjọ́ iwájú tó dára tí ìgbé ayé yóò sì bẹ́súẹ́ sí i. Láì ro bí ètò ọrọ̀ ajé ṣe ń ṣe ségesège, àwọn èèyàn kan sì ń ṣàmúlò àwọn ọ̀nà láti mójútó ìṣúná wọn dáradára láti lè kojú àwọn ìnáwó tó bá yọjú àti kí àfojúsùn wọn lè jọ. Kẹ́hìndé Adéọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí mùmáwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ayélujára Naija TV app. Bákan náà ni ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 154, channel 134, àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 53, channel 113. Kí n tó máa lọ, ojúṣe gbogbo wa ní ètò ààbò orílẹ̀-èdè jẹ́ o. Nítorí náà, ẹ jẹ́ ká kó ipa tó jọjú kí orílẹ̀-èdè wa lè rẹ́sẹ̀ walẹ̀ kí ó sì lè tẹ̀síwájú. Yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ìròyìn ọjọ́ kan rí fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ìyókù tún di ní aago 3 nígbà tá a mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí gbà náà, ẹ máa yá ṣe.